Àlàyé àti òkodoro ọ̀rọ̀ rèé lórí ìròyìn nípa pé àgbà òṣèrékùnrin ìràwọ̀ ńlá nni, ìyẹn Olùdọ̀tun Báyẹ̀wù Jacobs tí gbogbo èèyàn mọ̀ sí Olú Jacobs ti jáde láyé lẹ́ni ọdún 96. Bó tilẹ̀ jẹ́ wípé òṣèrékùnrin náà ní àìsàn kan tí ń bá fínra láti bíi ọdún mélòó sẹ́yìn léyìí tó ní í ṣe pẹ̀lú pípàdánù iyè rẹ̀, bẹ́ẹ̀ ló jẹ́ wípé kò fi bẹ́ẹ̀ dá àwọn èèyàn mọ̀. Àìsàn yìí ni wọ́n ń pè ní dementia lédè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n tó jẹ́ wípé kókókó lára ọ̀tá Olú Jacobs le. Ṣàdédé làwọn iléeṣẹ́ ìròyìn kan lójú òpó ayélujára kọ jáde wípé àgbà òṣèrékùnrin náà ti jáde láyé. Bákan náà lọ̀pọ̀ ń kọ àwọn ọ̀rọ̀ ìwúrí nípa bàbá tó jẹ́ gbajúgbajà òṣèrékùnrin náà sórí ojú òpó ayélujára. Àwọn ìròyìn náà ó jẹ́ èyí tó kan àwọn olólùfẹ́ òṣèrékùnrin náà lóminú tó sì ti fà á kí wọ́n doríkodò máa pohùn ìbànújẹ́ látàrí wípé wọ́n ń wò ó bóyá lóòótọ́ tàbí irọ́ ni ìròyìn náà. Èyí ló mú kí ìyàwó àgbà òṣèrékùnrin náà, ìyẹn Jọkẹ́ Silva, bọ́ síta láti wá tako ìròyìn náà pé ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà ni àti wípé ikú kìí pa ìran ẹ̀dán nílédì. Jọkẹ́ Silva tó tún jẹ́ olùtọ́jú ọkọ rẹ̀ láti ìgbà tí àìsàn náà ti ń bá fínra sọ wípé kókókó lára ọkọ òun le o, àti wípé ogún ọdún lónìí gbọ̀ngbọ̀n lòkè, ó ní bàbá ń fi ẹ̀kọ́ tú ọ̀lẹ̀ jẹ ni. Bákan náà ló bẹnu àtẹ́ lu ìròyìn yìí, pàápàá bí àwọn èèyàn ṣe lọ jókòó ronú nǹkan báyìí sí ẹ̀dá ènìyàn ẹlẹgbẹ́ wọn. Ó ní ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ó sì jẹ́ nǹkan ìtìjú wípé àwọn èèyàn lè ronú kọ irú ìròyìn báyìí jáde sí ẹni tó ṣì wà láyé wà láàyè. Yàtọ̀ sí èyí pé aya òṣèrékùnrin náà jáde wá síta láti wá ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ lórí ìròyìn náà, gbajúgbajà òṣèrébìnrin lédè Gẹ̀ẹ́sì Kate Henshaw náà ti kọjá lọ sójú òpó X handle láti lọ sọ ògúlùtù òkò ọ̀rọ̀ sí gbogbo àwọn tó wà nídìí ìròyìn ayédèrú náà. Ó ní kí wọ́n sinmi agbaja, kí wọ́n jáwọ́ nínú gbígbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri. Kate Henshaw kọminú lórí bí àwọn èèyàn kò ṣe dẹ́kun gbígbé ìròyìn ayédèrú nípa arákùnrin ọ̀hún náà jáde léyìí tí wọ́n sọ wípé ó ti jáde láyé. Kate Henshaw ṣàlàyé pé kò lóǹkà àwọn èèyàn ni wọ́n kàn sí aya òṣèrékùnrin náà, ìyẹn Jọkẹ́ Silva, láti fìdí òótọ́ múlẹ̀ lórí ọ̀rọ̀ bóyá lóòótọ́ ni Olú Jacobs dágbére fáyé. Olú Jacobs tí àwọn èèyàn ṣe máa ń pè é lákòókò ìgbà tí ara rẹ̀ le koko kópa nínú àwọn kò lóǹkà eré àgbéléwò lóríṣiríṣi tí ó sì ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ nídìí iṣẹ́ tíátà ọ̀hún, ṣùgbọ́n tó ti wà lẹ́nu àìsàn ọ̀hún láti bí ọdún díẹ̀ sẹ́yìn tí kò sì tíì di wípé ọlọ́jọ́ ti mú un lọ. Eléyìí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí wọn yóò gbérú ìròyìn òfegè nípa ikú òṣèrékùnrin náà jáde. Lóṣù kẹjọ ọdún 2022, ìròyìn ẹlẹ́jẹ̀ nípa ikú òṣèrékùnrin yìí gba gbogbo ibì kan tó fi mọ́ gbogbo ojú òpó ayélujára kó tóó di wípé àwọn mọ̀lẹ́bí àti aya ọkùnrin náà jáde wá síta láti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni ìròyìn náà. Wàyí o, òṣèrékùnrin náà ni wọ́n ti ṣàfihàn rẹ̀ nínú fọ́nrán kan tí wọ́n fi sí ìta léyìí tí wọ́n ń ṣàfihàn bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìròyìn náà láti fìdí òótọ́ múlẹ̀ wípé ṣé lóòótọ́ ló ti jáde láyé àbí kókókó lára ọ̀tá ń le. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn náà ti kọ ìròyìn tako àwọn ayédèrú ìròyìn yìí, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti lo àwòrán bàbá yìí tí wọ́n ti fi sáwọn ojú òpó ayélujára wọn gbogbo láti máa fi kédàárò ìpapòdà ayédèrú ọ̀hún. Ṣùgbọ́n ṣá o, àwọn mọ̀lẹ́bí, aya àti àwọn tí wọ́n jẹ́ ọmọ sí bàbá yìí nínú iṣẹ́ tíátà ti bọ́ sójú òpó ayélujára láti bẹnu àtẹ́ lu ìròyìn náà léyìí tí wọ́n sọ pé ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà ni. Olùdọ̀tun Báyẹ̀wù Jacobs, ìyẹn Olú Jacobs, ni ó wà láyé wà láàyè tó sì ń jẹun gẹ́gẹ́ bí èèyàn tí kò tíì wọ káalẹ̀ sùn jìnnà sí irọ́ èyí tí ó jáde wípé òṣèrékùnrin náà ti di olóògbé. Ìkànnì Yorùbá Gidi TV.
Top, top, top.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.